Ah, gbogbo ojú tó ń wò mí, pásítọ̀ yìí forí ko. Tán bá sọ pé èèyàn forí ko, ah, pásítọ̀ yìí ó forí ko. Àwọn àpapọ̀ ẹlẹ́yẹ, àwọn àpapọ̀ obìnrin, wọ́n dáwọ́ jọ lé ní orí pásítọ̀ Ayẹni. Ah, tó bá dijọ́ mi, ẹ̀yin náà ẹ máa mọ nǹkan tí pásítọ̀ máa ń sọ. Ah, pásítọ̀ yìí, gbogbo ẹ̀yin ọmọ ìjọ pásítọ̀ yìí, ẹ máa lọ rọ̀jò àdúrà sí pásítọ̀ yín lórí orí o. Wọ́n ti wò, wọ́n ti dáwọ́ jọ fún pásítọ̀ yín, pásítọ̀ Ayẹni. Ẹ̀yin náà tẹ́ bá ń rò tọrọ ńlẹ̀, tẹ́ ẹ wá ń fọwọ́ pa irọ́ lójú. Èmi ò mọ̀wé èèyàn tí, ah, Ọlọ́run, ṣé torí kòkó ọbẹ̀ yín tí ó fẹ́ fọ́ yìí náà? Ṣé torí kòkó ọbẹ̀ yín tí ó fẹ́ fọ́ yìí náà? Ẹ ò mọ̀ wípé Maureen ó ti gbá research, ó ti mọ̀ wípé ẹbí Ìyábọ̀ Òbí kò sẹ́nì kankan ní Canada nu wọn. Ẹ bá tún gbé story wá, àwọn ẹbí ẹ̀ wà ní Canada, ẹ ẹ̀dẹ̀ mọ̀ pé ó ti gbá research lórí ẹ̀. Ẹ ò bóyá fún yín jẹ wòtòwòtò. Gbogbo ikú tó ń wò mí, ẹ wá gbọ́ bóyá dáwọ́ jọ fún pásítọ̀ Ayẹni. Ẹ wo bọ́n ṣe yẹ̀yẹ́ pásítọ̀ yìí. Ah, wọ́n máa yẹ̀yẹ́ pásítọ̀ yìí gan. Gbogbo ikú tó wò mí, kó má dẹ̀bẹ̀ ni pé ẹnu mi lọ̀rọ̀ máa dùn sí jù. Ẹ wá gbọ́ díẹ̀ díẹ̀ làṣírí àwọn pásítọ̀ yìí máa tú. Àwọn èèyàn ti já gan o. Ayayaya o, lórí ọ̀rọ̀ Olúalọ́ yìí, àwọn èèyàn ti já gan. Mo dẹ̀ sọ, mo tẹnu mọ́rọ̀ yìí, mo ní ìbẹ̀rẹ̀ ìjà ènìyàn máa ń rí, èèyàn kì í mọ nǹkan tó máa parí ẹ̀. Ẹ̀yin àgbààgbà CAC, mo pariwo fún yín tó, mo ní ẹ dìde sọ́rọ̀ yìí kó tó di ńlá, ẹ dìde sọ́rọ̀ yìí kó tó di nǹkan tápá ò ní ká mọ́. Mo ti sọ fún yín, apá ò lè ká léyìí mọ́. Ẹ wo bọ́n ṣe ń yẹ̀yẹ́ àwọn pásítọ̀ CAC yín, ẹ wo bọ́n ṣe ń yẹ̀yẹ́ wọn níkọ̀ọ̀kan. Ẹ má worry, ẹ má worry. Ó dìgbà tẹ́ ẹ bá rí ẹyẹ ní ṣọ̀ṣì yín mọ́ kẹ́ ẹ tó mọ̀ pé khaki no be leather. Ẹ wá gbọ́ bọ́n ṣe yẹ̀yẹ́ pásítọ̀ Ayẹni yìí, ẹ wá gbọ́.
Tó fi wá dá lọ sí Yàrá dé àti òkè ní kó mẹ́ta ìkankan dání.
Gbóhùn sókè.
Báyọ̀ níbi kan tó gbéyàwó sí tó lọ́ọ́ fún mi kan lórí.
Ó dà pé Prophet Ayẹni fẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sà.
Ó fẹ́ wá gbọ́ tààrin orí ẹ̀.
Ẹ kálẹ́ o, Prophet Ayẹni.
Ayẹni fẹ́ gbọ́ tààrin orí ẹ̀.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ sà.
Àmín Jésù.
Ó forí ko ìyá Ṣàngó.
Tan ìmọ́lẹ̀ díẹ̀.
Ó forí ko.
But ìmọ́lẹ̀ tí mo fẹ́ tàn, ó ṣeé ṣe kí ẹ gbà, ó ṣeé ṣe kí ẹ má gbà.
Bẹ́ẹ̀ ni pé òun náà tiẹ̀ ti mọ̀.
Àti àwọn ohun tí mo ti find out díẹ̀ díẹ̀ nípa Prophet Olúalọ. Èmi ò mọ Prophet Olúalọ, èmi ti fojú kan wọn rí face to face báyìí. Ọ̀nà ìjọ Christ Apostolic Church, I mean one of the superintendent tí mo wà ní Ọ̀tàmí. Ṣe rí ọ̀rọ̀ ìgbéyàwó Prophet Olúalọ àti ṣe ìwádìí. Mo dẹ̀ ní àǹfààní láti bá Rótìmí Daniel wà lórí ètò mi níyọ̀ kan bá bá. Mo dẹ̀ sọ fún Rótìmí Daniel pé ìṣòro tí Rótìmí Daniel ní òun ní pé Christianity kò èsì ẹ̀ pé orí àwọn ẹni ibi tó yọ jáde. Àwọn fúnra wa, àwọn ẹni ibi ló dá ìjọ. Àwọn ẹni ibi ló dá sí àṣẹ. Àwọn tá à ń gorí òkè táwọn gbá àwọn káàkiri. We don't have member táwọn fake ni. But àwọn ẹni tó jẹ́ pé káwọn ọmọ jáde káwọn ẹ̀jẹ̀, but when you see Jesus down, ibẹ̀ ni mo ti lè ké. Ó dẹ̀
Ó ti ń bá bọ̀. Ó ti ń bá bọ̀.
Ẹ ṣe sùúrù, wọ́n ti sọ nígbà pé àwọn máa wà ẹ ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo fi orúkọ Jésù, mo fi orúkọ Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ jẹ́ a gbọ́ tẹnu wọn. Èèyàn tó sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ń sọ̀rọ̀ kó rántí pé àwọn kan mọ̀ ọ́ gbọ́. Tó ẹ jẹ́ a ní sùúrù fún wọn. Mi ò mọ̀ wọ́n rí, bọ̀ máa dá wọn lóhùn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Tí bá sọ̀rọ̀ tán, ẹ̀yà á dáhùn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí, máa dúró, máa farabalẹ̀ gbọ́.
Jẹ́sí.
I'm not going to anywhere. I'm a man of God. Whatever you say to me is what
Bọ́bọ́ tèmi béèrè lọ́wọ́ yín sà, ṣé nínú ministry yín, ṣé ìyàwó yín àtàwọn ọmọ yóò sí bẹ́ẹ̀?
Christianity, tẹ́yẹ̀ bá fẹ́, even in a civilized country, when somebody is trying to explain himself, you are allowed to explain himself. Then you come up and say your own. I have my opinion too. I have my only free opinion to me now.
Your opinion is your ẹ̀yin lẹ́yìn is your sole ẹni right sí sà.
Bẹ́ẹ̀ ni ó sì bá ní sọ̀rọ̀. Now, ẹ̀gbọ́n Olúwalọ́, ẹ̀gbọ́n ìyàwó Olúwalọ́ obìnrin kan lẹ́nu ìjọba ìta, we find out, somebody call him. We find out that ìyàwó Olúwalọ́ sí France ma. Fún France. We find out pé láàrin ìyàwó Olúwalọ́ àti Olúwalọ́, ìjà wà bẹ́ẹ̀ tó lè serious. Ìjà tó wà láàrin wọn ló jẹ́ kí ìyàwó relocate to France. Mo dẹ̀ fi dá ẹ lójú pé nígbà tó bá yá, tẹ́ bá máa gbọ́rọ̀ yìí, ó wà yẹn lẹ́nu pé ìyàwó Olúwalọ́ wà ní Canada. Gbogbo ilé tẹ̀ sọ yẹn, is in Canada with his brothers. Àwọn ẹgbẹ́ wọn fẹ́ lórí.
Ẹ yé parọ́ sà, kò sí ẹ̀gbọ́n Olúwa, kò sí ọmọ tí ìyá yẹn bí tó wà Canada. Ẹ má mo disagree pẹ̀lú yín. Sá sá, there is nothing like Canada. Kò lẹ́bí sí Canada. Ó lè wà Canada ọ̀bọ̀ pé ọmọ ìyá ẹ̀ wà Canada, irọ́ ni sà.
Àwọn mẹ́ta lọmọ ìyá tó wà bẹ́ẹ̀.
Ló bá tán.
Mo ṣe wá rí pé onírọ́ ni yín. Gbogbo ohun tẹ́ ẹ sọ tẹ́lẹ̀, mo agree. Sà, onírọ́ ni yín, kò ní ọmọ ìyá òun kan sí Canada.
Ó bá tán.
Òun àti Tèmídayọ̀, Tèmídayọ̀ ní ẹ̀gbọ́n wọn pátápátá. Onírọ́ jẹ́rìmánì tó sọ̀rọ̀ yìí, onírọ́. And ẹ má kẹ́ dáadáa o, fake prophet ní Sàkámàjẹ. Mo lè sí máàkì ẹ, onírọ́ Sàkámàjẹ, ìwọ láyà láyà oníyàwó Olúwa lọ́wọ́ Canada. Ah!
Ibo ni?
Ó làgbàyà ni náà, onírọ́ ni, fake pastor ni. Lórí platform tèmi ló ti fẹ́ ṣe rádaràdá, mi ò gbádùn tó gbò yẹn. Onírọ́ ni ẹ́.
Ẹ bá wa type ní comment section, ibo ló wà Canada, everybody ló lè.
Prophet rádaràdá tó wá sí bíbá yìí kò ní ká kúlù fún ẹ òwò prophet yìí. O tún wá láyà lá fake prophet nígbà tí ẹ bá ń tẹ̀lé Sàkámàjẹ eléyìí, ẹ lọ ṣọ́ra o. Kò ń ṣe wòlíì o. Wòlíì rádaràda. Ẹni tí Ọlọ́run ò ní fire fún tó tún parọ́.
Wọ́n wà ní Canada.
Canada bo? Ó tún wá sọ pé àwọn ẹbí ẹ, ọmọ yẹ Olúwa mo challenge ẹ, ṣé ìyàwó ẹ ní ẹbí sí Canada?
Canada lolú alọ́nà ló ń jókòó sí lẹ́nu ọjọ́ mẹ́ta. Kí ló ń wá ní Canada? Ṣé kò rí bẹ́ẹ̀ ni?
Ah! Ayé ẹni orí ẹ burú o, ó ṣí platform, ó ṣí èrè ni.
Àbí wẹ̀rẹ̀ ní prophet?
Àbí prophet olórí burúkú ni wọ́n wá sórí platform tí mo wá pa irọ́ kan tí mo mọ̀ fún mi, kò lè ní yẹ.
Ó bá tán.
Kò ní yẹ. Ìwọ olórí burúkú yìí, ayé ẹni yìí kò ní yẹ. Máa lọ, mo ní láti yẹ ẹ́ wò, mo ní láti lọ bẹ̀rẹ̀ sí tú ẹ, mo ní láti check ẹ out. Olórí burúkú ni ayé ẹni yìí. Ah, máa fún lẹ́kọ̀ọ́, olórí burúkú ni, kò dẹ̀ ní jẹ́. Iṣẹ́ ìránṣẹ́ òfò tó gbé dání yẹn máa dòṣì mọ́ ẹ lọ́wọ́ ni. Tó bá ti jẹ́ ayẹni, iṣẹ́ ìránṣẹ́ yẹn bàjẹ́ lé ní látọ̀ ní orúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ yẹn ó di òkú mọ́ ẹ lọ́wọ́ láti wákàtí lọ. Àdàbí tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìyàwó Olúwalọ́ ó ní àwọn ẹ̀gbọ́n sí Canada, bọ̀ tí ò bá ti ní ẹ̀gbọ́n sí Canada láti èní lọ, ní ọ̀run sọ iṣẹ́ ìránṣẹ́ ó di òkú.
Ló bá tán.
Ní orúkọ Jésù. No, mi ò ṣe sùúrù. Nobody should come here and start telling me lies. Màmá ò ní ọmọ kankan sí Canada, kò dẹ̀ ní dá fún gbogbo èyí tẹ́ ẹ gbé Canada dání. Gbogbo èyí tẹ́ ẹ gbé Canada.
Ayẹni, iṣẹ́ ìránṣẹ́ yẹn di òkú láti wákàtí lọ. Tó bá jẹ́ fún ẹ tẹ́lẹ̀, kò tún jẹ́ mọ́. Ìwọ olórí burúkú yìí. Ọwọ́ láìláyà oníwó lóró pọ̀ wà. Idiot tó lè wá sórí platform tún fún láyè mọ́ aláwẹ̀. Ó lè wá jókòó wá parọ́. Ó ti kúrò ní France. Ó ti lọ. Mi ò mọ ibi tó lọ. Mi ò mọ ibi tó wà. Gbogbo ní àyà. Ó wá sí ibà wá parọ́, ló wà pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ẹ̀. Kí lórúkọ ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní France? Tó wà ní Canada, Ayẹni? Kí lórúkọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní France? Ṣé wọn lórúkọ ni? Ẹ̀yin olórí burúkú, ẹ̀ lè pera yín ní pásítọ̀. Ẹ sì rí àwọn ẹranko tí wọ́n kó jọ sí CAC. Ẹ wo àwọn ẹranko tó kó jọ sí CAC tó ń ṣèbàjẹ́ kiri, àwọn eléyìí ló máa bá ìyàwó níyàwó bọ́mọ lọ́mọ sùn kiri. No, ọlọ́fọ̀ ní bá gbọ́ mi dáadáa, ó sì rí ní ọmọ máa dín ìdí ẹ. Ó lè escape eléyìí tó wá ṣe lálẹ́.
Ó ti gbọ́kadà, ó ti gbọ́kadà, ó ti lọ.
No.
Ó ti ya.
Èwo tún lè gbé sí ló ṣẹlẹ̀ yìí? Kò yẹ kí ló
Ó ti ya.
Ṣé wọ́n ní gan lélẹ̀ àbí kí ló ń tẹ̀ yìí? Ta ló ṣe ẹni tó fún mi lọ́wọ́ ní wọ́n ní gan yìí? God bless you. Ẹ mọ̀ pé mi ò mọ̀ ṣe o, mi ò mọ̀ much. But please, mo wá síbi, mo ní àwọn kan pa irọ́ má nílé láyà láyà ọ̀lẹ̀ tó wá gorí platform wá parọ́, ò ní ṣoríire.
Kò mọ́mọ̀, kò mọ́mọ̀.
Iṣẹ́ ìránṣẹ́ yẹn máa di òkú ni.
Kò mọ́mọ̀.
Ṣé mo mọ irọ́ pa? O ti ń rìn, o ti ń rìn kiri, o ti ń wọ orí platform, ayé ẹ̀ ti bàjẹ́ láti wákàtí.
Ayé àwọn pásítọ̀ rẹ lóde.
No, because they are trying, because wọ́n kàn try láti protect the useless business center tó kọjọ, wọ́n try láti protect ẹ̀ kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìkòkò ọbẹ̀ ni o.
Àwọn èèyàn ti ń já náà, àwọn èèyàn ti ń já.
Ìkòkò ọbẹ̀.
Kò ní dá báyẹn ni owó yẹn mọ̀ wọ́n owó yẹn, owó tó wájú pé owó ló gbà Ẹ mọ̀ díẹ̀ tí mo fi fẹ́ sọ fún yín because ó wá síbí báyìí, ó ní ìyàwó Olúalọ́ ó ti kúrò ní France, ó ti lọ tẹ̀lé àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Ó ti tó.
Wọ́n jọ wà.
Ní Canada.
Mo dẹ̀ sọ fún yín pé níwájú ẹ̀ Ọlọ́run àtẹ̀yàn, ìyá yìí ò lọ́mọ kọ̀ọ̀kan sí Canada.
Kò mọ̀ pé ó ti ṣèwádìí tó bá ṣe wọn ṣe ń tu.
Kò ní ọmọ kọ̀ọ̀kan sí Canada.
Ah, shame on them.
Ọmọ méjì tí ìyá yìí ní sí lóyìnbó sí brother àwọn tèmi dà. Wọ́n sọ fún Olúalọ́, Olúalọ́ ò mú òtítọ́, ayé ẹ̀ dẹ̀ máa bẹ̀rẹ̀ sí pín ẹ̀kẹ́.
Ló bá tán.
Torí pé mo ti bẹ̀rẹ̀ sí fún ẹ ní èpè, máa fi àṣẹ bá ayé mínísírì òfò tó gbé dání yẹn jẹ́. Kí ló dé tẹ̀lé àṣà báyìí?
Kà ni wọ́n. Gbogbo wọn lọ wá ṣẹ̀ṣẹ̀.
Ah, àsìkò ti tó.
Àwọn èèyàn ti já.
You can see this eléyìí tó pẹ̀lẹ́ láyé nìyí. Èmi ti ẹ̀rọ pé èèyàn gidi ni.
Kọ́ lọ wá ṣẹ̀ṣẹ̀.
Ayé o.
Ó dẹ̀ wá sí orí platform, ó dẹ̀ pa irọ́ ńlá. Ṣé ti rí bó ṣe ń parọ́ tó ń ba ayé àwọn èèyàn jẹ́ o?
Àbí báwo ṣe ń ṣe nìyẹn.
Ẹ wọ́n gbogbo yín jẹ́ ti ń sọ pé à ẹ ti sọ pé kí n já, kí n já, mo ní no. Ẹ fún láyè, ẹ fún láyè. Èmi ò mọ̀.
Olóṣì.
Bóyá nígbà tẹ́ ẹ jẹ́ kọ́kọ́ hard on her síta tẹ̀sílà, mo ní ẹ sì ní sùúrù fún. Lọ́nà ìpè olórí orí ẹ̀ ti gbálẹ̀ tipẹ́ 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 tipẹ́. Sàkámàjè àwọn kan lè máa pélé ní pásítọ̀.
Ẹ máa pè ní daddy.
Daddy in the Lord.
Báwo lẹ ṣe ń fọ́ gbogbo àwọn ẹranko yìí ná?
Ah, kò ṣojú lásán.
I've always wanted more flexibility. Ẹni tí lọ àǹtí Maureen.
Kò ṣojú lásán.
Káwọn èèyàn dákẹ́. Bí àwọn èèyàn church wọn. Ẹ ti mọ Ọ̀la ní Sunday. Time Nàìjíríà wa sí platform.
Èmi kẹ̀ ṣe ó lè pé kò mọ̀ mí, ṣé mo rí mo gbádùn tó gbolè ni mo mọ̀ kókò wọ́n pé let's give him, ó lè jẹ́ kó lọ́rọ̀ tó fẹ́ sọ mi mọ̀, ó tún aláyàláyà wá sórí platform mi àbí iṣẹ́ ìránṣẹ́ yìí ti di òkú.
Àló tẹ̀ ó tẹ̀ tún ṣọ́ nípa Canada lọ ṣọ́ Canada ṣọ́.
Ó ní ó ti ó ẹbọ kẹ́yìn ò ní Ìyábọ̀ ò ní ẹ̀gbọ́n kankan, kò ní ẹ̀gbọ́n kankan sí Canada. Ó lè lọ́rẹ̀ẹ́ sí Canada, ẹ má ṣì mí gbọ́ o. Bọ́ ọmọ ìyá ẹ̀, ó ló ti tẹ̀lé àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ Canada. Ayẹni kò, òfò ló máa ṣe, òfò lómi ẹ̀fọ́ ṣe, ó máa ṣòfò.
Tó bá tán.
Mo ṣe wá síbi tó wá waste time mi yẹn, tó wá síbi tó wá lo platform láti send the wrong message. Ayé ẹ̀ máa bàjẹ́ ní iṣẹ́ ìránṣẹ́ yẹn ti di òkú láti wákàtí lọ.
Ó forí ko ìyá Ṣàngó.
Iṣẹ́ yẹn ò gbérí mọ́. Tí mò ń try láti build ministry, ministry yẹn máa dòkú tó bá jẹ́ pé lórí òtítọ́ ló dúró, tó bá Ìdààmú máa bá ẹ bí ẹ ṣe ń da ìyá yẹn ní àmú.
Ìpè àwọn ìyá rèé o.
Gbogbo yín máa ṣẹ̀ sí àjọ alẹ́, ẹ máa dààmú kiri.
Èpè àwọn ìyá.
Ah, olórí burúkú ni Ayẹni.
Ayẹni ti rógo.
Mo sì máa jókòó, mo máa ṣe ṣó ẹ.
Ọba tán.
Mo ní mo retire tẹ́lẹ̀ níbọ̀, mo ń lọ wá ẹ. Ó sì rìn lálẹ́ yìí, ó dẹ̀ sì rìn.
Ọba tán.
Ó sì rìn. Ó sì rìn. Ayé ẹ ti bàjẹ́.
Ayẹni sọ̀rọ̀ sọ.
You don't understand. Ẹ mọ̀ pé èmi mọ̀ pé mo mọ̀ pé ọmọ ò sí ní Ghana, kò sí ọ̀kọ̀ọ̀kan tó jẹ́ ẹbí ẹ̀ tó wà ní Canada. Ó dẹ̀ tún wá, ó dẹ̀ tún gbó pọ̀. Ah! Iṣẹ́ wo làwọn èèyàn mi fẹ́ bọ́ nínú oko ẹrú yìí ná?
Wọ́n lè gbọ́ ọtí tí pásítọ̀ bá ṣe bí nísìnyí, torí pé everybody pariwo síta ní gbogbo wọn ṣe ń sọ̀rọ̀ síta. Gbogbo nǹkan tó ti ṣe fún wọn tí gbogbo wọn mú mọ́ra ń kọ́.
Idiot dẹ̀ wá sí ìlà, ó dẹ̀ wá ń parọ́.
Ìsọnù ẹ̀kú.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Pásítọ̀ ti pa yí ẹlòmíì jẹ sẹ́nu. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Go ahead, ma.
Okay, good evening, everyone.
Good evening, ma.
Yeah, sorry, mi ò ní much láti sọ bọ́. Nǹkan kan tí mo kàn rí ni pé actually ìgbà tẹ́mi náà wà Nàìjíríà, mo lọ kí mi ṣe ọmọ ọjọ́ wọn o, ọmọ rẹ̀ bọ̀ mo èèyàn kan invite mi pé kí n lọ bẹ̀. I think I went there twice láti lọ rí wọn láti ṣe service. Ẹ mọ̀, compared to bí tèmi ti ń bọ̀, you will see wife, you will see husband, you will know their children. And even husband will celebrate their wife spouses. Mo wá ní láti bèrè lọ́wọ́ ọmọ bóyá ṣàánú náà. Mo ní ìjọ ìyá ṣàkóso kí ẹ̀rọ àwọn obìnrin tó ṣáà protocol, all those things. So mo ṣáà mo wá, I was like, bóyá ìyàwó dẹ̀dẹ̀ nítorí ẹni ló ṣe bí ìyàwó.
Ẹ jẹ́ bá mi power tap, wọ́n ní connection is out, mi ò mọ ẹ̀yin TikTok, ẹ power tap o. Okay, go ahead.
Ó ní ẹjọ́ ìyàwó wọn kọ́. Ṣé ó ní ẹjọ́ ṣé ìyàwó wọn nìyẹn ní wáyà irọ́ o. Wípé ìyàwó wọn kọ́ nìyẹn, pé ní ẹ̀ ṣe dá mi lọ́ọ̀nì ìyàwó wọn kọ́ nìyẹn. Okay, the following whatever tí mo ṣáà ní. Àwọn ní báwo ni lọ́kàn mi ò wá dé anybody ò ní ẹ̀ mọ́ within me, I begin to think, ìyàwó ẹnìkan báwo ló ṣe ń ṣe kí ni àbọ̀ travel ni. Ẹni tó wá jẹ́ kí n lọ síbẹ̀ mọ́, màmá àgbàlagbà ni, màmá sí èsì wọn ni, like a grandma wọn. Wọ́n ní ibi tí ẹni kí wọ́n ti dé ọ̀bọ ní ìríyàwó wọn, ṣé ìyàwó wọn ò bá wọn ṣàbí wọn tí parí ṣe ìtọ́sí ni wọ́n ní. Màmá wa sọ fún pé ó ní ó dà wọ́n ti mọ́rí òun náà rí ìyàwó ẹ̀rí pé gbogbo tó wọn gbọ́ wọn ni wọn ò sí ní Nàìjà. Ṣé nígbà tí èmi kẹ̀ tí èmi ò sí Nàìjà, mo ti wà bíbá yìí. Ìgbà tọ́rọ̀ wọn wá bẹ̀rẹ̀ tó jáde.
Ó ṣe wá yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Mo ní kẹ̀kẹ́ máa wọ ọ, mo ní within me, I didn't ask anybody, but mo ní ìyàwó wọn kọ́, mi ò rí èèyàn aṣọ́bìnrin ìpè. Mo ní why this thing is coming out now?
Ń bò.
Wọ́n dẹ̀ máa ń follow wọn tẹ́lẹ̀. Kí dẹ̀ lè fi follow wọn ṣe wọ́n?
Àwọn àdúrà tó máa ń gba, àwọn àdúrà, àwọn prayer point kẹ̀dìkẹ̀dì yẹn.
Just for somebody to just pray ṣe mọ̀ ó tán. That's just
Àwọn àdúrà tó fi mú wa mọ́lẹ̀ náà nìyẹn. Àwọn àdúrà kẹ̀dìkẹ̀dì yẹn.
Àdúrà kàbìtì kàbìtì, àdúrà kẹ̀ǹkẹ̀ kẹ̀ǹkẹ̀.
No, wọ́n máa nípa pásítọ̀ kọ́ máa ọ̀rẹ́ ìdájọ́ wọn wọ́n náà. I'm being careful because I don't know the truth, but ọ̀pọ̀ nǹkan tí mo ti ń gbọ́ lọ́dọ̀ ọ̀rọ̀ tì mí dàdé ẹ̀yin náà máa follow yín lórí YouTube. Mi máa pẹ̀ tí ẹ̀ wá TikTok, mo kàn ní kí wá TikTok, mo ṣe rí, mo ní really, you on TikTok, so I
Mi jẹ mo jẹ dé ní kò tí ì yé mi, mo jẹ dé TikTok ni kò tí ì yé mi tí mo wọ́ ẹ̀.
Immediately. So I pé mo ti wá wò pé ah, ọ̀rọ̀ yìí, which mean there's something about it, and I won't lie, I stopped following him. Mi ò, that is it.
Báwo lèèyàn ṣe máa máa tẹ̀lé èèyàn tí kò ní kan tó ń pè ní kẹ́ ẹ wá ìgbàlà tó fẹ́ kẹ́ ẹ wá jẹ, kò tọ́ fáwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀? Ẹ̀yin èèyàn ẹ̀ orí yín o, àwọn èèyàn orí àwọn èèyàn ó ti dọ́ta. Èèyàn ní ó ní kẹ́ wá gba ìgbàlà, bọ́ ìgbàlà yẹn kò tọ́ fún ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ rárá.
Ó wrong o as pastor tẹ̀jẹ̀ ṣiṣẹ́ takuntakun bẹ́ẹ̀ yẹn tẹ̀ káàkiri. No, your wife must be with
Mi gbà wí o.
My concern is, èèyàn ń pè yín, ó ní kẹ́ wá jẹ ìgbàlà, ṣùgbọ́n love yín ni ó fẹ́ kẹ́ ó fẹ́ ó ń ta ó. Ẹ don't get me wrong, you can't love Olúwalọ cannot love you more than himself.
Kí Ọlọ́run jẹ́ kí wọ́n rí ọmọ ẹ̀ kí màmá tó.
Can Olúwalọ love you more than yourself? That's what I'm asking people.
Torí màmá yẹn gangan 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 gangan. Nítorí màmá yẹn, because màmá yẹn.
Tí ìyá ẹ bá kú, Olúwalọ
Olúwa ló ní ìyá tiẹ̀ náà.
Nígbà tí ẹ tún wá ṣe yẹn tó nǹkan tó jẹ́ kẹ́mi tí mo ṣe nǹkan tó yẹ, ẹ wá láyè, ẹ wá jáde, ẹ wá twist story.
Wọn mọ̀ mọ̀.
Ọlọ́run ní fẹ́rẹ́ fún gbogbo yín o. Gbogbo damage control tẹ́ ẹ ṣe yìí, ministry yìí máa máa lọlẹ̀ ni, ó máa dá oró ni.
Sister Maureen.
Yes, sir.
Ìyá yẹn ló kọ́kọ́ yà mí lẹ́nu. Ìyá 70 years tó sọ̀rọ̀ yẹn.
Olórí burúkú ni.
Tó ní
Ọmọ tí ẹ máa sọnù.
Tó ní
Àkókò mọ èjì, ó lè parọ́ mọ́ 70 years ní kó má jẹ́ 70 years, kò gbójú jáde, kò lórúkọ.
Tó ní ìyá Ìyábọ̀ gbẹ́bọ́ ráìsì, ó bẹ̀rẹ̀ láti káàkiri. Ó wá sọ̀rọ̀ yẹn lẹ́nu pé ìyá yẹn ò lọ́mọ láyé.
Ṣé mọ̀ mi, ẹ mọ̀ pé mi ò mọ nǹkan tí Olú Àlọ́ ń rò. Ṣé rí Olú Àlọ́, damage control tó ṣe bẹ̀rẹ̀ yìí, ó máa consume ẹ̀.
Ah, oh God, oh God, oh God, oh God, oh God.
Because ṣe rí gbogbo àwọn pásítọ̀ olórí burúkú tó ń jáde tó ń sọ̀rọ̀ yìí. Tẹ bá ẹ wo gbogbo àwọn pásítọ̀ olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí. The same thing ni wọ́n o, the same WhatsApp group lòun àtàwọn Olú Àlọ́ wà o. Àwọn pásítọ̀ tẹ bá ti rí tó ń sọ̀rọ̀ tí ò dúró lórí òótọ́, ẹ yẹ̀ wọ́n wò dáadáa. Iṣẹ́ ọwọ́ wọn ò dá, wọn ṣe wòlíì. Sàkámàjẹ ni wọ́n.
Ló bá tán.
Ó dẹ̀ wá parọ́ ńlá yìí, ó ní ó ló ti move from France. Ah.
From France to Canada.
Ó máa ń da kéèyàn dúró, kéèyàn gbọ́ gbogbo tó bá fẹ́ sọ tán ẹ̀ pé so ìgbà yìí dúró sí ní so the same place.
Ó ti move from France to Canada.
Irọ́ ni, irọ́, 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 irọ́ ni, ó ti wà wáyà ìsìn Daniel. Èmi wọ́n ní ìfẹ́ tó máa sọ̀rọ̀ lọ, wọ́n máa ní agent of devil ní Sister Maureen ibi tó máa
Maureen, ẹ̀ka kan tó wà sálẹ̀ téèyàn kan sọ bíbá yìí. Ẹ̀ka.
Ó ní you are just discussing things that does not concern you. Lágbára Ọlọ́run, ọmọ tí ẹ máa sọnù.
Are you mad?
Ẹ fi ilẹ̀, lágbára Ọlọ́run, ẹ̀gbọ́n ẹ máa sọnù. Ọmọ tí ẹ máa sọnù. Ọ̀rọ̀ ẹ ò ní wá ráyé dìde sí ẹ. Ò ní ríyàn dìde sí ẹ. Àánú ò ní dìde sí ẹ.
Àwọn ọmọ yahoo yahoo máa lu ọmọ ẹ̀ obìnrin kiri.
Yes, ọmọ ẹ máa sọnù. Ìyá ẹ máa sọnù. Ẹ̀gbọ́n ẹ máa sọnù. Continue.
But Sister Maureen, mo fẹ́ béèrè question kan. Because ọ̀rọ̀ yìí ó ti pẹ́. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé is even ìwé tí wọ́n ní òkè ìyàwó wà tẹ́lẹ̀? Ṣé wọ́n léèyàn kan ládùúgbò àbí lára?
Sherry, I will tell you one thing. Ṣé ìdílé yìí wọ́n tutù jù?
Ok, ẹ jẹ́ sọ kankan bẹ́ẹ̀.
Ìdílé òbí yìí ó tutù jù.
Wọ́n gbọ́ nǹkan kan, wọ́n ní lára àwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ní bóyá òun ló ń di one of the radio station.
Irọ́ ni, kì í ṣọ̀gá.
Ah, bá a ṣe gbọ́ náà nìyẹn o.
Kì í ṣọ̀gá, ó ṣiṣẹ́ bẹ̀ bọ̀, kì í ṣe ọ̀gá. Ó dẹ̀ ti kúrò nínú ìjọ Olúwa, ó ti kúrò ní ọ̀dọ̀ Olúwa lọ.
Oh.
Yes. Ẹ̀gbọ́n ẹni tó bí lé, ẹni tó bí ìyàwó lé.
Second to the last.
Ó ń ṣiṣẹ́ pẹ̀lú Olúwa lọ. Yóò bá àdìná. Ó lè ṣiṣẹ́, yóò bá àdì. Nígbà tí mo sọ fún yín pé business ni gbogbo wọn ṣe, ìbọn ní èmi, ó ní èmi marine spirit. Marine spirit tí mo jẹ́ láti jọ ìwọ́n pa mí tì. Tó bá jẹ́ pé Ọlọ́run tó ń sì jẹ́ correct wọn, ó yẹ kó ti pa mí, wọn rí mi pa. Àwọn olórí ibú wọn lè mi marine spirit, gbogbo àjẹ́ ni mí, ọṣọ́ ni mí, ayé wọn sì bàjẹ́ sí i.
Àǹtí Maureen, lórí ọ̀rọ̀ yìí, èmi tún lọ bá kábíyèsí ìlú wa. Mo tún pe kábíyèsí ìlú wa, mo tún pè wọ́n pé, ah, nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Olúwa ọmọ yìí. Because kò sí nǹkan tó máa ṣe tí ò ní pé kábíyèsí sí.
Kábíyèsí ń gbowó oṣù.
Kò sí àwọn akẹ́rí ọ̀rọ̀ kì í síbẹ̀, kábíyèsí ìlú ya ní màá ní kẹ́ ẹ gbójú ni.
Ah, kábíyèsí ń gbowó oṣù.
Kí ni kábíyèsí sọ?
Tó bá ti rí successful people, wọ́n máa ń rí story sọ dáadáa wọn. And I kept quiet. Wọ́n yóò kí
Kí ló wà successful náà
Tó bá ti rí successful people, wọ́n máa ń sọ story nípa wọn.
Tí kábíyèsí fura sí ọmọ tó kàn jáde tó dìde lójijì nínú ìlú ẹ̀.
Sọ̀rọ̀ nìyẹn.
Oyè
Ó sú wa o.
Ọwọ́ ti kọ owó, ẹ̀yin èèyàn, ọwọ́ ti kọ owó.
l'Àbújá.
Ẹ́.
Wọ́n ní ọba ìlú wọn, ọba Ìfàkì sọ pé kọ́ lọ sọ́dọ̀ DSS ní Àbújá, kọ́ right wọn kò dìde pété. Ọba Ìfàkì, wọ́n ní pé àwọn group kan ní Ìfàkì náà dìde.
Àwọn ọlọ́pàá gan bákan náà ní gbogbo wọn.
Láti right àwọn ọlọ́pàá láti ṣe kíní kan, you know all those things, I don't know.
You see all these things, ẹ̀yin lẹ ẹ lọ sí ìlú òyìnbó ní ẹ̀sìwájú pẹ̀lú olúwa lọ. Gbogbo kí ni yóò lé Nàìjíríà lè má rí justice, but ibi tẹ̀mí àti yín wà yìí is a safeguarding issue, safeguarding issue. Àwọn ọ̀dà èjì mẹ́ta wà bẹ́ẹ̀ tá a wà ó easy kí á lọ́ máa mú jáde tó kọ́ máa rìn bàbá yìí wá kó gálá sí lọ́wọ́. Ẹ̀yin lẹ́ fi ẹ̀yin lẹ́ waste time. Ṣèbí Nàìjíríà ni. Ṣèṣìgbọ́ o, Adéyínká kò dẹ̀ ní dáa fún ẹ. Ó ní the why with his brother in Canada. Olúwa ló mọ̀ pé ìyàwó òun ò ní brother sí Canada.
Ẹ kọ́ ní afọ́tò ẹ̀ ní Canada náà, kọ́ sẹ̀jẹ̀ sí wa.
Ó ní èèyàn ẹmọ bí tó fi pa mí lẹ́rìí. This lady ò ní ọmọ ìyá kankan sí Canada, kò ní brother sí Canada. Ṣe ti rí pé rọ́ ni?
Ó tẹ̀ òun fúnra rẹ̀ lè wá gbéra ẹ̀ lọ Canada o. Báwo Canada ló wà?
Yes. Ìjọba pé mi díẹ̀ tí mo bọ́ yẹn block ní sí. Ok, mo ti mọ̀ jẹ́ block wèrè ẹ̀dá.
Prophet Ayẹni ló wà ẹ̀fọ́ Adéyínká o. Ẹ block.
Mo ti block ẹ̀.
Ẹ ká lọ sí sábọ̀ rẹ̀.
Brother ẹwà, ẹ kalẹ́ sà.
Ṣé ẹ rí story tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ rí woman yẹn, ó wà live tó yẹ yín?
Ẹ̀yin ti rí.
But nǹkan kan wà láàárín yẹn.
Ẹ sọ fún wa tẹ bá mọ̀.
Ẹni sùúrù. Nǹkan tó bá ti mú Olúwalọ sọ̀rọ̀ nípa obìnrin yẹn, obìnrin yẹn á wá jáde, á tú àṣírí kan tó wà fẹ́. So reason tó jẹ́ kí máa yẹn tó jẹ́ kí Olúwalọ sọ̀rọ̀.
Adé ṣé láti náà nìyẹn ní olórí pé kíkẹ́ àyẹ̀ náà lè gbé pẹ̀lú bí ìjà ìṣe ń dààmú tó fi wú orí dààmú tó wà lórí kó má gbèjẹ́.
Ṣé wá rí kan tó ṣe nípa ti woman yẹn? A lè sọ pé family yẹn, ká bá sọ pé woman yẹn nìkan, because tí ọ̀rọ̀ bá ti rí bó ṣe rí, tí woman yẹn lè gbà wọ ẹ̀gbọ́n ẹ̀, ó ní.
What do you mean? Kò sẹ́gbẹ́ tó gbẹ́ tó ní access lọ́wọ́ yìí. Kò bá ẹ̀gbọ́n ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ lọ́wọ́ yìí àkọ́dí. Mo ní mo bá àwọn ẹ̀gbọ́n ẹ̀. Èmi pé kò tó lè máa sọ fún yín pé kò ní ẹ̀gbọ́n kankan sí Canada. Mi ò jí sọ, kì í ṣàhẹ́ sọ. Mo ń challenge Olúwalọ́, ẹ̀gbọ́n èwo ló wà Canada, ọmọ ìyá èwo ló wà Canada, ẹ dárúkọ ẹ̀ náà.
Èmi ò mọ̀ yẹn o.
Yes, ó ní mo tún sọ pé kò ní ẹ̀gbọ́n kankan sí Canada, kò lọ́mọ ìyá kankan sí Canada.
Bàbá yẹn mi ò mọ̀ yẹn o.
Tí nínú wọlé bá gbèsè ní ìgbà ìjà ẹ̀ 80-year old woman tó níwú lórí, ó ń dààmú, ó ń wá káàkiri. Tí ò ní kan lọ́mọ tí ẹ̀yẹ bí ni, and you kept quiet knowing that your mother is looking for you. Why don't you just call up your mother?
Simple. Ọ̀rọ̀ tí ò le.
Kò lábúrò, òun ní last born. Kò lábúrò. Ẹ ṣe ó ní ay is part of Ayẹni's caucus. Wàhálà wà bí èyí mímú yẹ mọ̀ wọ́ o. Èmi ò wòlíì àgbáyé, welcome o. Wòlíì, ṣé wòlíì gangan lélẹ̀ àbí? Hello, wòlíì àgbáyé.
Ìyá yìí fọ́ gbogbo ẹ̀.
Ṣé rí case yẹn, spiritual issue yẹn, ó is spiritual case tó lè jẹ́ wípé ó máa le fún anybody láti sọ. Ṣé ẹ mọ̀ wípé bàbá yẹn dẹ̀rẹ̀, bàbá wòlíì yẹn, àwọn ti ní larger crowd.
Ló jẹ́ crowd. Àwọn kan ní crowd jù wọ́n lọ. Ọ̀run tú, ó scatter àwọn tó bá jẹ́ lórí irọ́. Àwọn èèyàn ọlọ́mọ ó máa tú àwọn èèyàn sílẹ̀.
Tẹ̀kẹ́ ohun tó jẹ́ kí ìjù yẹn dàbí pé orí báyìí ni nǹkan tó jẹ́ pé ẹ̀ fi rí anybody kan láti bí a sì èsì àwọn àgbààgbà bí nǹkan kan sọ̀rọ̀, because it is what they cannot defend. So ọ̀rọ̀ yẹn, ṣe rí, àdúrà wa kàn ní wípé ìdí nìyẹn èmi, I'm not, mi ò support pé bóyá bó ṣe ta percent ṣàkóyàn tó oníràn lèmi, ṣùgbọ́n mi ò lè parọ́ fún yín, inú àwa ń dùn torí pé àwọn tó jẹ́ ojúlówó, gbogbo wàhálà àti làálàá wa, ó kàn dàbí ẹni wípé wọ́n kàn bá ọ̀pọ̀lọpọ̀ wàhálà yìí jẹ́ ni, and it's giving us a lot of pain àti ìṣòro.
Ẹ ṣe nǹkan kan.
So ohun tó lè yẹ ká rí níbi àwọn tó wà lókè tó yẹ kó jẹ́ bí ìmọ́lẹ̀, kó jẹ́ bí ìbànújẹ́ ọkàn, òun ló fi jẹ́ pé ó dàbí iṣẹ́ tí àwa fẹ́ ṣe, òun lọ́wọ́ kàn lò èyí. Gbogbo àwọn mo sọ, gbogbo àwọn tí Ọlọ́run lò láti máa tú àṣírí òkùnkùn tó ń pe ara ẹ̀ ní ìmọ́lẹ̀ yẹn, kò sí Ọlọ́run á tún máa dé kọ́
Má ṣe o.
Àmì o.
Wọ́n máa increase.
Mo sọ fún wọn ní 5 years ago, mo ní àṣírí gbogbo yín máa tú, kò ní bò. Ó rò pé eré ni, ṣé kò tú ni? Ó tú kọ́.
Àṣírí ń tú pọ̀ o, àṣírí ń tú o.
Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan.
Àṣírí yóò dẹ̀ lè bò mọ́.
Ẹ lọ yí padà, ẹ̀yin wòlíì wọ̀nyí, ẹ lọ yí padà.
Kọ́lọ́run jẹ́ yí padà, torí kòkó ọbẹ̀ ti dùn mọ́ wọn.
Ẹ lọ yí padà. Lóòótọ́ màmá ló sọ ọ́nà pé tó bá ti ń bára wọn sùn ó lára ẹ, ṣé ẹ gbà ẹ dára ní tó máa tún wá jáyà láyà tó jẹ́ kó máa kó nira bò wọ́n.
Ó sú mi o.
Ṣèkà, even aside from that, there was one náà ní kí wọ́n ti tán sọ wípé wọ́n bá Olú Alọ́ba sùn, ara ní kú ni náà.
Àbí first wife?
Ìmàmá gangan ni mo gbọ́ yẹn lẹ́nu ẹ̀ o.
Wọ́n ní first wife ara ní kú ni.
Okay.
Ẹ́ẹ̀.
Tó lóyún fún Olú Alọ́, tó sì Olú Alọ́ sọ wípé ó dọ̀run kó tó bí.
Ẹ́ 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 excuse me.
Kúmà náà kú náà, ara ní kú ni náà.
Ah!
Yes.
Wàhálà. Ẹ́ẹ̀.
Wọ́n rape ẹ̀ nínú mọ́tò yẹ, àwọn tó rape nínú mọ́tò kan. Wọ́n ní màmá gẹ̀ yẹn, pátá tí Olú Alọ́ jáde díẹ̀ kan ṣì wà lọ́wọ́ màmá yẹn dé ní.
Ló bá tán, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Olúwa ló ń já pátá, ó ń rape nú mọ́tò, for God's sake. Ah, hey.
Táwa obìnrin fẹ́ gbọ́.
Àwọn tẹ́ ń pè ní pásítọ̀ náà nìyẹn o.
Àwọn ló máa ń fa ọkùnrin lọ sí gbogbo àwọn ọkùnrin àwọn.
Wọ́n ń já pátá nu mọ́tò, wọ́n ń bá wọn sùn nú ọkọ̀, ẹ ti rí.
So nǹkan
Àwọn tẹ́ ń pè ní ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ lọ ló ẹ Jésù tí ọmọ yẹn ń sìn lọ́tọ́ ní she's a good Christian.
Ah!
Ó sì rìn ni.
Pásítọ̀ já pátá, já pátá.
Ó ṣe ọkọ fẹ́ ni.
Àti pásítọ̀ náà wà sí Christian nǹkan, Christian brother, Christian sister.
Because wọ́n ní bó, ah, mummy pick me ní orí ẹ̀.
Woman yẹn ṣì lè wà ó.
Kò kú.
Adéyínká tuntun padà dé.
Ẹ bá mi yọ, ẹ bá mi yọ Adéyínká, mi ò ní gbé sókè.
Ó keep low profile ni o.
Ok.
Ó wà o. Kò fẹ́ dá sọ̀rọ̀ kò fọ́ yé wọn ni. Because tó bá bọ́ síta ẹni ọ̀rọ̀ wà nínú ẹ̀.
Ọ̀rọ̀ rẹ o, lukutu pẹ́bẹ́. Ó ń tán lọ náà nìyẹn, ọdún eégún gbogbo ẹ̀ máa tó níyanjú.
Yes, we go exactly. Bí àwọn Suleiman ẹ ó lò wọ́n ni. Ṣé ní gbogbo nǹkan tẹ́ ẹ rí àwọn tára nìyí? Ẹ̀yin àwọn èèyàn ẹ̀ ó lè kọ́kọ́ tí ì yé àwọn obìnrin ni pé ó lò wọ́n ni bó ṣe ń bá wọn sùn. Ẹ wo Suleiman nígbà tó yá, wọ́n ní kò lè borí ọ̀tà láláì jẹ́ pé bóbìnrin sùn.
Ṣé ń gbọ́? Pásítọ̀ náà nìyẹn o, Suleiman, Apostle Suleiman.
Yes, na gbogbo àwọn ìyàwó wọn mọ̀ sí. Wọ́n fi
Àwọn tí Ìyábọ̀ Òjó, àwọn tí Ìyábọ̀ Òjó ń dó káàkiri nìyẹn o. Wọ́n ní gbogbo obìnrin tó ń dó ni wọ́n ń lò. Ẹ ti ráyé yín lóde.
Ẹ̀bùn tó ti wá ṣí àwọn èèyàn létí náà, ṣé ó dé?
Wọn ò lè gbọ́.
Ah!
Àwọn ọmọ yẹn ò lè gbọ́.
Ọlọ́run ló mọ iye ayé obìnrin tó ti bàjẹ́ báyìí.
Adéyínká, kò dé ní dáa fún ẹ. Case wo ló witness tí mo like? Expose me. Adéyínká, case wo ló witness tí mo lọ lie about? Expose me here.
Mama Dami, white pastor fún Mama Dami.
So case wo ló witness tí mo parọ́? I will tell you here.
Ìgbà tí pásítọ̀ Òjó tó fi pòwe lórí ọ̀tà, ìgbà ló ṣe wàá kọ́ àwọn èèyàn díẹ̀ díẹ̀. Ó máa ń dárìn tẹ́lẹ̀. Ẹ̀yọ̀ kiri ní airport ní tó bá lọ.
Okay, ìyẹn, I see that one as selfishness and greediness. Because you cannot tell me, ẹ wo gbogbo pastor jẹ́ ká tiẹ̀ tún sọ̀rọ̀, ẹ wo gbogbo àwọn ministers tó wà ní under Pastor Taiwo Òjó, gbogbo wọn ló ti kó lọ sí ìlú òyìnbó tán pátápátá.
Máa ń dárìn.
And I'm sure these are the reasons why Pastor Ṣẹ́gun ló fi revolt. Ìwọ ló bá tó bá kúrò lórí ọ̀tá nísìnyí, ẹni tí dúró díẹ̀ tó bá gbé ẹ lọ Canada, tá gbé ẹ lọ sí France, tá gbé ẹ lọ sí Finland, nobody, nobody, nobody tó máa bá yẹ nínú gbogbo àwọn ministers tó ti jọ kó káàkiri.
Ẹ̀yin òun nìkan, ẹ mọ̀ pé òun nìkan ló lọ forí, òun nìkan ló lọ forí já ọ̀kan ló forí já sọ̀rọ̀ fẹ́ lẹ́ni wọ́n kó. Òun nìkan ló forí já, so ó ṣòro díẹ̀.
Ó nìkan ló dáná ṣoṣoṣoṣo. Gbogbo àwọn ministers, gbogbo àwọn interpreter Táíwò Òjó pátápátá ló ti kó lọ sí ìlú òyìnbó. Tí wọ́n bá lò ló máa kí wọ́n ṣe máa report against
Àwọn ṣe pásítọ̀ tó máa ń dárìn, tó máa ń dárìn kiri. Ìgbà yẹn ni lọ́mọ tí a ṣe wá rí pẹ̀lú àwọn èèyàn díẹ̀ díẹ̀.
Wọ́n tún ta síra wọn. Ó lágbára.
This life is deep o.
CAC ti dàrú ti pẹ́.
CAC ti lọ ti pẹ́.
Ìyàwó pastors máa ń pè mummy, mummy mi ní mission. Bẹ́ẹ̀ ni mummy yard, ẹ bá wọn ṣáà ní yard, ẹ bá wọn nínú church ẹ ṣáà ní. Ẹ bá mummy yard nínú church, ẹ bá mummy kì náà ti ṣe pé wọ́n ní gbogbo wọn wà. Ìgbà tí ìrẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gun plane ní gbogbo ẹ̀ ti dàrú.
Ìyìnrere gun plane.
Ṣé ìsolú alọ́ Reverend Father? Ẹ káalẹ́ o.
Ẹ máa mọ bínú mi ṣe dùn tó lálẹ́.
Ẹ káalẹ́ o.
Sister Mo Samuel, mo rí yín o.
Ẹ
So love wọ́n ṣe wá káàbùkù lórí program yìí.
Ẹ ó rò pé mo ó lè máa parọ́ fún mi.
Pìtìpìtì ayé ti bá wọn, wọ́n náà gàmú ṣòro ni.
No, ministry, ẹ lọ wo ministry láti wákàtí lọ, ó máa lọ́lẹ̀, ó máa wọlé.
Sister Mori, I don't think he has a ministry. He's always online 24/7 defending Oluwalo.
Ah, kò lógo nìyẹn.
You see him there. Oh, ṣe bí máa sọ mi ò rí máa ṣe mi ò rí máa ṣe ní anything lọ́dọ̀ o. Ṣé mo sọ at the point they started dragging Rotimi that he's a devil, antichrist ni. But they fail to realize something. Káwọn náà jókòó kan jọ ronú ara wọn. Ṣé báwọn náà bí àwọn ọmọbìnrin?
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, gbogbo wọn jọ wà ní WhatsApp group ni, wọ́n jọ wà ní ẹgbẹ́ òkùnkùn tó ń ṣe ni.
Ìkókó ọbẹ̀ wọn ní nínú wọn jáde.
So they need to ó ní láti drag Rotimi, ó ní láti sell a wrong narrative to àwọn gullible people tó ń tẹ̀lé wọn.
Ó mà ṣe o.
This story is a simple case. Where is your wife? We at the divorce. Everybody might want to clarify.
Àní wọn náà tiẹ̀ tún sọ pé wọ́n lóbìnrin yẹn ṣe àṣemáṣe, ó ká ọkọ mọ́.
Wọ́n lọ ká ọkùnrin wọn lẹ́ẹ̀mẹ́ta.
Àwọn frame ní gbogbo yẹn.
Ìgbà tó ká ọkùnrin mọ́.
Frame.
Ṣé òun ò bá yàn sùn ni? Ṣé òun ò bá ó bọ́ síta kọ́ náà, òun ò bá yàn sùn?
Mọ̀mísí
Ṣó máa ń béèrè owó ni kì í wò ó.
Ó ní be careful with all these pastors. Nígbà gbogbo máa padà wá drag man yìí like this. Báwo ni man of God? Kó tiẹ̀ jẹ́ kóbìnrin yẹn gan, kó tiẹ̀ jẹ́ kó yarọ àbí kó dáńtọ́ lẹ́nu. You bring her out. Àwọn èèyàn á rí. People keep asking you for the past 3 months, wọ́n ti ń bí ẹ́. You said Holy Spirit no, they don't allow you to talk.
Which Holy Spirit? Sàkámàjẹ, irọ́ ló pa. Ó ní ìpè ní. Kò ní ìpè, gbàgbé sórí ẹ̀, èṣù kò ríran. Èṣù ó rí vision, ẹ gbàgbé gbogbo vision òfò tó ń rí.
And sincerely what I say, because mo ti ń follow kí ni pé gbogbo àwọn tó fẹ́ bọ́ síta láti fẹ́ máa sọ̀rọ̀, they are like trying to like block people from talking about this matter.
Because they are scared of you. Èmi ò bẹ̀rù ẹ̀ ọmọ púpọ̀ nípè. Mo ti sọ̀rọ̀ ẹ̀ rí.
And another thing, ẹ máa notice pé àwọn CAC pastor, they keep defending him. The reason
Ẹ mọ̀, ṣé ẹ mọ̀ pé CAC ẹgbẹ́ òkùnkùn ni?
Defend their own. They will defend.
Ṣé ní àwọn tẹ́ ẹ bá bá àwọn wà kí gbogbo wọn ló defend ẹ̀. Ẹ lọ any pastor tẹ́ bá ti rí bẹ́ẹ̀ bá mọ fake pastor ní wọn. Any pastor tó ti jáde tó defend Olúwa lórí nǹkan yìí, ẹ máa kí ẹ.
Àṣírí àwọn tó kù á máa tú.
Ṣé rí any pastor, any CAC pastor, ó jẹ́ CAC pastor, kò jẹ́ CAC pastor, tẹ́ bá ti rí tó bọ́ síta tó defend Olúwa lọ́tọ̀, ẹ tètè padà lọ́lọ́ máa yẹ̀ wò, fake ni. Wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn ni, kò sọ́nà tó pè wọ́n.
Mr. Mori, ẹ̀ máa tí mo sọ lọ́dún kan, mo ní ẹ̀kọ́ máa ṣe brain test fáwọn CAC pastor kó tó máa gbà gbogbo ṣe.
Rí.
You know what, I'll tell you why. Mi kì í lọ, mi kì í fẹ́ attend the CAC for a long time. Because wọ́n ṣe nǹkan, àwọn pastor, especially àwọn pastor, wọ́n dẹ̀ believe pé kò sẹ́ni tó lè correct wọn. Àwọn ni wọ́n mọ̀ jù.
Ṣe rí CAC, mo ti gbà, mo ti fẹ́ ṣe mo fẹ́ ṣe CAC, mo mú èsì káyà, mo play ohun kẹ́ẹ̀kan tó mo play, mo fi lẹ̀, mo lọ gbé 100, ẹ lọ wo 169 wọn yẹn, ẹ lọ wo àwọn, ẹ rí pé darkness.
Yeah, atrocity, atrocity.
Ṣe rí 100 years ìgbà tó lọ ṣe, ẹ lọ wò ó, gbogbo ẹ jọ court. Ẹ lọ padà, ẹ padà lọ wo fídíò ìgbà tó ṣe 100 years wọn yẹn. Ẹ padà lọ, mo tún sọ, ẹ padà lọ, kẹ lọ wò ó. Gbà tí mo rí báyìí, mo ní gbà mo rí gbogbo nǹkan tó wà ní CAC, mo ní CAC máa wá, ó máa wá wọ́ sí báyìí. Ah, so nígbà tó ṣé ẹ mọ̀ pé CAC gbogbo kó mi rò pé mo rí ọ̀pọ̀ gbogbo àwọn tẹ̀ ń dárúkọ, gbogbo wọn pátápátá, oníkálukú pọ̀ lọ wò ó. Àtẹ̀prápà o, àti Táíwò Òjó o, àti Olúwalọ́ o, àti gbogbo wọn o, ṣé WhatsApp group lọ́jọ́ wa? Ẹ má tàn ra yín. Ẹ kalẹ́ máa o.
Ìjọ mẹ́ta náà mi lò láti rí
Inú mi kò dùn láti wà á bí ẹni pé mo jókòó, mo bá yín gbó.
Mo jẹ̀ mọ́ pé bá ṣe ti gáàsì yẹn, ṣé ẹyẹlé ló bá wọn tọ̀ tẹ́lẹ̀? Àti ẹ ló máa fẹsẹ̀ tún gáàsì, àṣírí àtú.
Àṣírí gbọ́dọ̀ tú lágbára Ọlọ́run.
Wọ́n sì ní pé ṣárí máa lòlú àlọ́ yẹn níbi 3 years ago. Mo ti máa ń kọ bóyá mo kàn máa ń sọ̀kù lórí péjì ẹ̀. Ẹgbẹ́ ojú kan báyìí ló máa ń ṣò. Wọ́n máa ń gbé aṣọ height ní irú prophet wo lélẹ̀. Bí wọ́n ṣe máa ń ṣe dọ̀ọ̀dọ̀ mo ti lọ sí CAC rí ní Nàìjíríà. Wọ́n bó ṣe máa ń ṣe yẹn máa wò pé irú prophet wo ló ń hide, ló ń hide. Lédè la máa máa rí ẹ ní lókun, la máa máa rí ẹ lókè, la máa máa rí ẹ lẹ́ni wọ́n nìkan. So gbogbo ìgbà yẹn mo ti máa ń suspect ẹ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n rí pé Rótìmí bẹ̀rẹ̀ sí ń fà, ó ń fà á, mo ní ọkùnrin ti dáná. Ọkùnrin ti gbé àṣírí ẹ̀ tí ń tú lọ. But to my own thinking, mo fi pé woman ó wà nìkan, ó wà nìkan, kò lè jáde. Nígbà tó máa bẹ̀rù àwọn family, ó mọ ọrùn iṣẹ́ tí màá yẹn.
Ẹ jẹ́ lẹ́mi ṣe mọ̀ pé ẹni tí ó bá mọ ẹ̀rù, ẹ̀rù máa bà. Ṣe mọ̀ pé ìyàwó ẹ̀ ó mọ̀ ju ẹ̀yin lọ, ó mọ̀ ju èmi lọ.
Bẹ́ẹ̀ni.
Ó mọ àṣírí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ni wọ́n yẹn ṣe máa dákẹ́, ó wà ní kankan, òun kó má wà òkè mọ́, ó ti ní mental problem.
That's what I said. Nǹkan tí mo sọ nìyẹn. Tó bá ti know too much, tó bá ti know too much, wọ́n á tọwọ́ bọ̀ ọpọlọ ẹ̀. Let's be realistic. For a lady to open up to her mother, pé anytime tó wà tọkọ ń bá lájọṣepọ̀, ara máa ń ní o.
Ó ti tọ́, ó ti tọ́, ó ti sọ tán. Ẹ rántí, how many of you, how many, I thank God some people are not follow me nígbà tí mo ṣe show mi.
Gbogbo wọn náà ti kó bàsùn fún.
Ẹ̀yin obìnrin tẹ́, that is why when you go to Nigeria now, ṣe 80% of obìnrin tó wà, àwọn young girls tó wà Nigeria, they are empty vessel. Wọ́n ti kó wọn tán.
Wọ́n ti lò.
Wọ́n ti bà tiwọn jẹ́.
Gbogbo wọn náà ti lò.
So ìgbà tí mo sọ, and there was one woman, mo tún gbé story woman kan wá, bàbá kan báyìí tí ó kàn ń ba ayé àwọn obìnrin, àwọn ìyàwó ilé jẹ́. Mo ṣe bí yìí, mo play gbogbo voice note, gbogbo bí obìnrin, gbogbo ọmọ tóbìnrin yẹn là kọjá.
Samori, Mọ nǹkan tó fọ́ ni, ṣé mo fọ́ọ̀rọ̀ tó máa fi brainwash àwọn obìnrin?
Yes.
Kékeré náà máa sọ. Because mo jẹ́ victim kan rí.
Ẹ́n?
Wọ́n sọ fún ẹni yẹn pé obìnrin yìí
Wọ́n ní anointing, ogún anointing ló ló.
Ogun ayé ẹ̀ lè bá a ṣe. Ìránṣẹ́ Ọlọ́run ní láti kẹ́ ẹ lájọṣepọ̀.
Ló bá tán.
Ẹ jẹ́ kí n relate story mi fún yín.
Ẹ́n?
Àwọn tó ti pẹ́ òbí orúkọ church ẹ̀, mo try láti wá orúkọ church yẹn. Láti gbàdébí àti RD ti sọ̀rọ̀, mi ò tí ì rántí orúkọ ẹ̀mí ìdẹ́gẹ́tì mi. Mẹ́rin ní àyíká yẹn was like I was about 28 years. Ẹ̀gbọ́n mi gbogbo àmàrí obìnrin lẹ́kọ̀ọ́ lé wa. Pásítọ̀ ẹnìkan wá sọ fún wọn sí pé pásítọ̀ kan wà tó máa ń pray, wọ́n jẹ́ kán kó wa lọ síbẹ̀ ká lọ pray. My mommy na wọ́n wá kó wa lọ, èmi, ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé àti ọ̀rẹ́ mi méjì, àjẹ́ obìnrin mẹ́rin tá lọ to the CAC pastor church. Ìgbà tá a débẹ̀, the man said, "Ah, ẹ̀yin ọmọ yìí, ogun ni ò jẹ́ kí ẹ rí ọkọ fẹ́ o. Kìnìún kan kìnìún kan pé a máa ṣe ìgbélé ọjọ́ 3." Àwa mẹ́rin yẹn, a máa ṣe ìgbélé ọjọ́ 3 kí mummy wa máa lọ sílé. Màámi bá gbé mọ́tò bá gbàgbé, ló bá fa àwọn obìnrin mẹ́ta lẹ́sẹ̀.
Wọ́n bá wọ ìsúkìlẹ̀ tó wọ́n ní.
Ó bá ní ká bẹ̀rẹ̀ prayer, we start praying. Nítòótọ́ spirit flow. Okay, fine. Ó wá ní a máa fi omi Babalọ́lá wẹ̀.
Ah, ìwọ lọ́hùn. Wọ́n ti forúkọ máa yẹn parọ́ jù.
You know, Ibadan is a academy. Ibadan is Olómi Academy. There is one academy on Lagos somewhere around that place area. I really want to know the area. And the man, wọ́n ní ojú ẹ̀ fọ́. Wọ́n lójú ẹ̀ tó ti fọ́, wọ́n la máa wẹ̀ láyé and there wasn't light. Wọ́n wá gbé lantern, wọ́n gbé jáde. Wọ́n wá gbé omi wá sínú bucket tó ṣe prayer sí. Wọ́n ní káàdì kọ̀ọ̀kan ló máa fomi wẹ̀. Ẹ̀gbọ́n mi ló kọ́kọ́ lọ wẹ̀ pé pásítọ̀ yẹn jókòó síta, ìta dẹ̀ níbi tán ti máa wẹ̀. Ẹ̀gbọ́n mi, she had the best. The second person, the third person. Pàtó torí tí mímọ́ kan bínú yín lantern yìí lọ sílẹ̀. Mo pa lantern, mo bá òwe ṣe bẹ́ẹ̀ ní pásítọ̀ yóò rí ọ. Mo ní pásítọ̀ mi ò pa lantern. Mo ní mi ò pa lantern. Mo ò fẹ́ kẹ́ ìwọ ni. Ó ní kò sẹ́ni tó máa rí. Mo ní àwọn òkè láì ní sà. Àbá wẹ̀ tán. Ó wá lóun máa cancel gbogbo alẹ́ yọ kọ̀ọ̀kan. Mo ṣe mọ̀ pé bá gbogbo wọn sọ, èmi náà ti wẹ̀ láti bá sọ̀rọ̀ láti pé ǹjẹ́ mo mọ̀ pé ogun tó wà láyé mi tí mi ò fi fọ́kọ. Tí ìránṣẹ́ Ọlọ́run ò bá bá mi lájọṣepọ̀, ogun yẹn ò lè kú. Mo bá ní ẹ bó ṣe wá sọ̀rọ̀ yẹn, mo ti sọ jẹ́ ayé mi pé mo ti mọ tí bọ̀bọ̀ yẹn wá kọ́kọ́ mú fóònù straight, mo kàn bẹ̀rẹ̀ sí record. Mo wá ní pásítọ̀ tí bá ti lọ wá ẹni tó máa bá mi lájọṣepọ̀ yìí tí ogun mi máa fi ṣe bó máa ti rí kò lè ṣe bí ìránṣẹ́ Ọlọ́run ló náà.
Ló bá tán.
Fine, ó ti jábọ́ sí mi lọ́wọ́. Mo ṣàwá notice pé àwọn tó kù nǹkan ra wọn bínú. Tó bá ti sọ̀rọ̀ kan báyìí, wọ́n á mọ́jú wá kò ṣe. Kí ló ṣẹlẹ̀? Kò sẹ́ni tó sọ̀rọ̀. Bí mummy wá ṣe dé báyìí, mo kàn ní mummy, wọ́n ní ẹ̀ àwọn ológun ti tẹ̀ lọ́mọ ìdíbí.
Ẹ ó wọ̀ pé ìwọ pọ̀ kò pọ̀, ọmọ burúkú ni òun rẹ̀ mú.
Ogun tó ti dé bí ìwọ ọmọ yòókù tó tẹ̀lé ẹni jọ.
Ẹgbàgbáre tó fẹ́ fi kó bàṣún fún wọn.
Voice note yẹn, ẹ recording ni mo kò play ẹ̀ fún mummy. Gbogbo àwọn tó kù padà, ó sọ bẹ́ẹ̀ fún wọn náà, ó sọ bẹ́ẹ̀ fún wọn náà, ó lóun làwọn ṣe ń kọ́ra mọ́. Ẹ wá imagine tó bá jẹ́ pé wọn ò kọ́ wa láti ilé, àwa mẹ́rin, máa yẹn máa bá ìlú wọn lọ sùn nílẹ̀ tó mọ́.
Ẹ mọ iye àwọn tó ti bá sùn bẹ́ẹ̀.
Àmì ẹ lọ gbé ẹgbẹ́ Bíbélì yẹn já máa lọ lé o. Pásítọ̀ ní kí ló dé dá lọ́wọ́ àwọn ládùúrà ti gbà sílẹ̀. Àti gbà yẹn ni mo ti nífẹ̀ẹ́ àwọn pásítọ̀. Ẹ wá wo iye obìnrin tó ti máa fall victim.
Ṣe gbọ́?
Ìmù ìyàwó ilé.
Ṣe gbọ́?
Wọ́n lò wọ́n ìyàwó olówó.
Ṣe gbọ́?
Nítorí wípé
Ìyàwó olówó.
Wọ́n sá káàkiri. Ṣé àwọn táwọn wọn máa ń ṣe mí jù làwọn tó máa lọ jókòó sẹ́nu ọ̀nà wọn tó máa sunkún bí ẹni pé àwọn ni Ọlọ́run yẹn tó máa mú problem wọn kúrò. Àti ìgbà yẹn mo ti wá wọ àwọn pásítọ̀ yẹn pé why are they like this?
Ah, ṣẹlẹ̀ àwọn pásítọ̀ yẹn, wọ́n lá bí obi owó máa ń bá àwọn pretty woman sùn. Àwọn owó obìnrin tí wọ́n ò lè lálàá ní ilé ayé wọn pé wọ́n lè bá sùn.
Tẹ bá rí máa yẹn pàṣẹ tó sọ wípé tó kò jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lè bá yọkọ̀ kó kọ́kọ́ wò látọ̀kẹ́ nísàlẹ̀ tó lójúmọ́ kọ́ fẹ́ wí pé ojú wo lẹ fẹ́ fi bóbìnrin sùn láì lójú.
Ojú ẹ̀ ti rí.
Ṣe rí, ẹ mọ̀ pé ìtìjú, ẹ mọ̀ pé stigmatize, ọmọ stigmatize wọn ni pé gbogbo kìíní yẹn pẹ̀lú.
Kí ni ká ti gbọ́?
Ṣe rí, that's why you see we really need a restorative therapy. We need counseling.
Yá, ẹ wo ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Ẹ gbọ́ bọ́n ṣe ń sọ tú àṣírí bí àwọn pásítọ̀ bọ́n ṣe ń bá àwọn obìnrin sùn. Ẹ wo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, tó o bá tí ì bá ìránṣẹ́ Ọlọ́run sùn, ogun ayé ò ní ṣẹ́. Ẹ wo obìnrin mélòó la mọ̀ tí pásítọ̀ yẹn ti fi ró ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí báyìí tó ti fi báyìí. Ah, ah, Olúwa o! Ẹ tún gbọ́ Tolú Alọ́ náà tán ló tún já pátánù mọ́tò, ó já pátánù ọkọ̀ tó bá arábìnrin yẹn sùn báyìí tipátipá. Ẹ ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a gbójúlé náà nìyẹn o. Ẹ gbọ́ bá ṣìírí ṣe ń tú. Mo ti sọ fẹ́ àgbààgbà CAC, mo ní kẹ́ ẹ tètè jáde, but ẹ kọ̀, ẹ jáde. Ó ti wá dójú ẹ̀ báyìí sí. Gbangba ti dẹ́kun o, gbangba ti dẹ́kun. Kódà kedere ti ń bá yín bẹ̀ wò báyìí sí, kò dẹ̀ sí no going back. Ọ̀rọ̀ eléyìí, ọmọ Nàìjíríà ọmọ àrí ẹ̀ǹdí ẹ̀. Ẹ wo bí àwọn obìnrin ṣe kóbo máa yẹn pa ìtàn Prophetess Ayẹni. Ẹ bá ṣe kóbò. Gbogbo ojú tó wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ni o. Ẹ wo báwọn èèyàn ṣe ń subscribe lóní rẹpẹtẹ. Ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Tí n bá tún rí any information tí mo rí pé ó máa wúlò fún ẹ̀yin olólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wá fún yín. Bá mi share, kẹ́ dẹ̀ comment, kẹ́ dẹ̀ bá mi share fídíò yìí, ẹ comment, kẹ́ dẹ̀ subscribe. Mo tún padà bọ̀ o. Ire o, ire gbangba.